Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín.
Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Ó mà ṣe o, ó mà ṣe fún àwa ọmọ káàárọ̀ oòjíire o. Ó ṣe fún àwa ọmọ Yorùbá, nítorí wípé ara wa kọ òótọ́ ọ̀rọ̀. A máa rí òótọ́ ọ̀rọ̀ báyìí, a máa rí pé òótọ́ leléyìí o, a máa kúrò nídìí òótọ́ yẹn, ìdí irọ́ la máa wà. Òun náà ló jẹ́ kí ìyà máa jẹ àwa ọmọ káàárọ̀ oòjíire. Bá a ṣe ní nǹkan mèremère tó tẹ́lẹ̀dùmarè kẹ́ wa, òun la ṣe ń jẹ̀yà. Gbogbo nǹkan tí Elédùmarè dá fún wa yẹn kò tó wa lẹ́nu, nítorí wípé a kì í dúró sídìí òótọ́. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lásìkò yìí, èmi Adétúnjì Àkànní Òòṣà Ńlá yìí, mo ti ń sọ láti bí ọdún 2 sẹ́yìn. Mo ń sọ, àwọn kan bá wọ́n máa ń bú wa, wọ́n ní a fẹ́ dógun sílẹ̀, a fẹ́ fi ẹnu pé ogun. Mo ti ń jáde níbi tí mo ti ń sọ fún pé ẹ lọ́ọ́ máa ra oúnjẹ sílé. Fún àwọn tó bá ti ń gbọ́ ètò tèmi láti bí ọdún 2, 3 sẹ́yìn, ẹ lọ wo àwọn ètò tí a ti ṣe. À ń pariwo fún yín pé kí ẹ lọ máa ra oúnjẹ sílé. Wọ́n ní à ń fi ẹnu pe ogun. Ẹ jọ̀ọ́, ṣé àwa la ń fi ẹnu pe ogun ní ilẹ̀ Yorùbá báyìí? Ẹ wo ìwọ tó wà ní ilẹ̀ Yorùbá lásìkò ìwọ, gbogbo àyíká ẹ, wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní surroundings ẹ, kó o wá wo ẹ̀yìn wò, wo ọ̀rọ̀ tí a ti ń sọ fún yín láti bí ọdún 3, 2 sẹ́yìn wípé ẹ lọ máa ra oúnjẹ sílẹ̀. Àwọn amúnisìn tí wọ́n mú yín sìn, wọn ò bá yín mú ní kékeré. Láwọn tí wọ́n fi orí Yorùbá tí wọ́n fi sí abẹ́ kólóbó, a ti ń tẹnumọ́ láti bí ọdún 3 sẹ́yìn. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lásìkò yìí. Èèyàn ti mú, mo ti jáde several times tí mo ti sọ wípé tẹ́ ẹ̀ bá tètè sún ṣòkòtò yín kó lè ní ilẹ̀ Yorùbá, Elédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ máa jẹran ara yín. Elédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ máa rí àwọn òkú ní ojú títì. Kí ló fẹ́ pa wọ́n? Ebi ni. A ní àwọn amúnisìn, ìyẹn àwọn Fúlàní, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. A ti sọ pé ibi oúnjẹ ni wọ́n ti fẹ́ wá mú ẹ̀yin Yorùbá. A ti ń sọ fún yín. Wọ́n á sọ wípé ìwọ tó ò bá lágbára, ṣèbí okun inú la máa fi ń gbé tìta, okun inú báyìí la máa fi gbé tìta. Ìwọ tó ò bá lókun inú, báwo ló ṣe fẹ́ fi gbé tìta? Tó bá tiẹ̀ di bó o lọ yà fún mi, báwo ló ṣe fẹ́ sáré nígbà tó ò bá jẹ oúnjẹ, tó ò bá jẹ oúnjẹ sínú? Alákọ̀ọ́kọ́, wọn ò jẹ́ kẹ́ ẹ lè dáko mọ́, nítorí wípé ibi oúnjẹ náà ti fẹ́ mú yín. Ẹ wo àtìgbà tí wọ́n ti jẹ́ kí àwọn àgbẹ̀ kí wọ́n lè dáko mọ́ ní ilẹ̀ Yorùbá, tí wọ́n ń pa àwọn àgbẹ̀ pápánbarì, wọ́n tún ti bọ́dà tí oúnjẹ ti ń wọlé. Ẹ̀yin òde fúnra, adẹ̀ ń pariwo fún láti bí ọdún 2, 3. Wọ́n ti bọ́dà yẹn láti bí ọdún 3 sí 4, bóyá wọ́n ẹ̀ṣẹ̀ sí lánàá. À ń pariwo fún pé àwọn Fúlàní ní plan láti ibi oúnjẹ náà ti fẹ́ gbà mú yín. Gbogbo àwọn àgbẹ̀, wọ́n ń pa wọ́n nípakúpa, wọn jẹ́ kí wọ́n lè dáko mọ́. Àníbi oúnjẹ ni wọ́n ti fẹ́ mú yín. Ẹ wo pápánbarì, wọ́n tún wá change owó. Ẹ mọ bí àwọn èèyàn ṣe ń jẹ ìyà ni. Ẹkún gbọ̀n mí báyìí fún àwọn ọmọ Yorùbá. Ó mà ṣe o, nígbà tá a láwo olórí burú, tá a láwo olórí gidi, gbogbo àwọn olórí tá a ní, olórí burúkú ni gbogbo wọn. Gbogbo èmi ni mo sọ, gbogbo àwọn olórí tá a ní ní ilẹ̀ Yorùbá, olórí burúkú ni gbogbo wọn, tara wọn nìkan ni wọ́n mọ̀. Ẹ wò bí àwọn ìyá yẹn, àwọn ẹ lọ sínú village, ẹ lọ káàkiri, ah, ó mà ṣe. Ẹ wò bí àwọn èèyàn ṣe ń jẹ ìyà. Ẹkún gbọ̀n mí. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ ní látúbọ̀tán, ẹ ní látúbọ̀tán tó dáa. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ ní látúbọ̀tán tó dáa, nítorí wípé ẹ wo bí tẹ́ sin àwọn ọmọ Yorùbá dé. Tó bá jẹ́ wípé látìgbà tí a ti ń pariwo láti bí ọdún 3, 2 sẹ́yìn, tó bá jẹ́ wípé àwọn olórí wọ́n sit right ni, tí wọ́n ń gbọ́ nǹkan tí àwọn ará ìlú ń sọ ni, tí wọ́n ń gbọ́ ẹ̀dùn ẹ̀hónú àwọn ará ìlú ni, ilẹ̀ Yorùbá ò ní rí bó ṣe rí yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a tún send owó fún àwọn tó wà nílé, wọn ò rí owó yẹn gbà. Kò sí owó ní báǹkì. Àwọn owó tí mo wá ń sọ yìí, ó wà lọ́dọ̀ àwọn Fúlàní, nítorí pé a sọ yìí pé ibi oúnjẹ náà ti fẹ́ mú yín. Nísìnyí, kò sí owó láti ra nǹkan kan mọ́, nítorí ìbò orí burúkú tán fẹ́ dì ní. A dẹ̀ ń sọ fún yín wípé ẹ padà lẹ́yìn àwọn olórí burúkú wọ̀nwọ̀nyí, àwọn olóṣèlú wọ̀nwọ̀nyí.
Wọ́n ní òwò tọmọ bá ṣe fógún ọdún, òwò tọmọ bá ṣe fọ́gbọ̀n oṣù, tí ò bá gbé ọmọ, ọmọ máa gbé òwò yẹn sílẹ̀, ó máa lọ ṣe nǹkan míì ni. Àló lórí burúkú ni gbogbo àwọn tó wà lókè yẹn. Ajálẹ̀ onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀ làwọn tó wà lókè yẹn. Wọn ò lójú àánú. Tán bá lójú àánú ni, wọ́n á dìde, wọ́n á rí ìjà àwọn mẹ̀kúnnù. Ẹ wo àwọn ìyá yẹn bí wọ́n ṣe ń sunkún ebi. Ẹ wo aláboyún yẹn bó ṣe ń sunkún ebi. Ẹ wo àwọn ọmọ kéékèèké ẹ̀ fún wọn lọ́jọ́ ọ̀la. Ẹ̀yin dẹ̀ ń ra ọjọ́ ọ̀la fún àwọn ọmọ yín. Àtúbọ̀tán àwọn ọmọ yín ò ní da ẹ̀ ní, àwọn ọmọ yín ò ní lé níwọ̀n ní lọ́la láṣẹ láṣẹ adániwáyé.